Ìjà tó ń lọ láàrin ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Iran, ó ti fẹ́ di woro sí woro báyìí o, nítorí pé ọ̀rọ̀ yìí ti fẹ́ di ọ̀rọ̀ pé ká bọ́lẹ̀, ká ṣára wa, ká gúnra wa, ká yìnkan fún ara wa, nítorí ara àwọn olóṣèlú àgbà kan yẹn ní ilẹ̀ Iran, tí ó jẹ́ ilẹ̀ Iran, tó dẹ̀ jẹ́ bíi state media analyst lára àwọn tí wọ́n máa ń sọ ọ̀rọ̀ òṣèlú, ó ti sọ̀rọ̀ wípé ó dàbí pé ìjà yìí ó máa padà di woro sí woro yẹn ní àárín gbogbo East tí a mọ̀ sí Middle East, nítorí ẹni tó jẹ́ àgbà kan nínú àwọn tí ó máa ń sọ̀rọ̀, Mahdi Kanalizadeh, ìyẹn ọmọ ilẹ̀ Iran, òun ló sọ pé ṣe rí Kuwait tí ẹ̀ ń wò yẹn, ó sọ pé tí Iran bá fẹ́ jẹ́ kí ilẹ̀ yìí da, kí ìjà yìí kó dùn dáadáa, Kuwait tí à ń wò yìí, ó yẹ kí wọ́n lo ẹsẹ̀, kí wọ́n lo kán wọlé pẹ̀lú ẹsẹ̀, kán wọlé síbẹ̀ pẹ̀lú ẹsẹ̀, kí wọ́n sì gba gbogbo àwọn ilé ìgbáradì àwọn ọmọ ogun Amẹ́ríkà, ìyẹn US military bases tó wà ńbẹ̀, kí wọ́n gba gbogbo ibẹ̀ pátápátá. Ohun tí ẹni tí à ń pè ní Mahdi Kanalizadeh yìí, ohun tí ó sọ nìyẹn. Àti pé ẹlòmíín náà tó tún wá jẹ́ foreign minister, ìyẹn alákòóso ilẹ̀ òkèèrè ní ilẹ̀ Iran tẹ́lẹ̀ rí, ẹni tá à ń pè ní Manouchehr Mottaki, òun ló tún wá mú àbá wáyé pé lórí tẹlifíṣàn ni o, wípé ó yẹ kí Iran wọ kó gba ilẹ̀, kó má jàjà orí òkè mọ́, kí wọ́n lọ sí inú ìlú, àwọn ìlú tó wà ní agbègbè ẹ̀. Tó bá ti dé àwọn inú ìlú yìí, kó pa àwọn kan, àwọn tí ó bá ń ṣagídí, tí ó ń bá jà, kí ó dẹ̀ lọ sí, kí ó kó àwọn bíi 100 àbí 200 àwọn ajagun ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní tó bá ti kó wọn báyìí, kó máa kó wọn bọ̀ ní ilẹ̀ Iran gẹ́gẹ́ bíi prisoners of war, àwọn ẹrú tí wọ́n kó ní ogun. Nígbà yẹn ní ilẹ̀ Washington àbí Amẹ́ríkà ní orí wọn á pé wọn ò ní ja ìjà ẹlẹ́yà, ìjà ẹlẹ́yà, ìjà tí ò lẹ́tọ̀ọ́ yìí tí wọ́n wá ń bá àwọn jà. Ṣé wá rí lára àwọn security committee member ìyẹn ní ilẹ̀ Iran, ara àwọn tó jẹ́ létò fún ètò ààbò, lára àwọn èyí tó ń pè ní Amon Bakhshayeshi Ardestani, ìyẹn ní ibẹ̀, òun ló kìlọ̀ pé kò sí political border kan tí ó máa lábò, ìyẹn àwọn tí àwọn táwọn jọ pààlà, kò síbi tó máa bò tógun yìí bá di ogun lẹ́ńlẹ̀ o, torí pé àwọn kódà àwọn lè jà títí wọnú Kuwait àti Bahrain. Tí ilẹ̀ Amẹ́ríkà bá ṣe ń bá wọn jà lọ, àwọn máa jà wọnú ẹ̀ lórí ilẹ̀ ńlẹ̀. Ohun tí òun sọ nìyẹn, Ahmad Ardestani tí à ń sọ yìí. Ṣùgbọ́n ohun tó wá ń yè mí lẹ́nu ni pé reality ni pé ṣẹ́rí Iran kò ní ibodè, ìyẹn ojúbodè tó pa òun àti Kuwait ní orí ilẹ̀, wọn ò ní rárá. Eléyìí ló wá ń jẹ́yà lẹ́nu pé báwo lẹ ṣe fẹ́ kógun wọnú ilé pẹ̀lẹ́sẹ̀ ńgbà tó yẹ pé ẹ ò ní ibodè tó pa ẹ̀yin àti Kuwait pọ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé láìsí ibodè yẹn, tọ́dẹ̀ láwọn fẹ́ wọnú ilé, ó dàbí pé nǹkan kan ti ń yaṣó tó ń rùn tí àwa ò tí gbọ́, táwọn tó jẹ́ pé wọ́n ń jagun yẹn wọ́n ti gbọ́. Ẹ wá mọ̀ tó tún ṣẹlẹ̀ ni pé láì tiẹ̀ tí ìbọn sọ di ìjà woro sí woro pé ó ti di ìjà ilẹ̀ ńlẹ̀, kódà ilẹ̀ Iran ó ti rọ òjò àdó olóró, ọfà àdó olóró oríṣiríṣi ló ti rọ̀ sí gbogbo nǹkan ní wọn, gẹ́gẹ́ bí ibi tá à ń pè ní Camp Buhari àti Asalem Ali Asalem Air Base. Kódà oríṣiríṣi ballistic missile, ọfà àdó olóró oríṣiríṣi, òun ló fi sí kamikaze drone swarm, ibi tí kí là ń pè àwọn ibi tí àwọn ilẹ̀ Amẹ́ríkà tó ń kiri nǹkan jagun mọ́ ní gbogbo àwọn ìlú tó yí wọn ká yẹn. Wọ́n ń pe kíní kan ní kamikaze drone swarm yẹn. Ṣe rí drone yẹn tó bá ń lọ, kò síbi tí ó lè tẹnubọ̀. Ibi tó bá lè tẹnubọ̀ báyìí, ó máa bẹ́ẹ̀ ni àfi gbò. So pẹ̀lú bọ́n yẹn wá náà fẹ́ jagun lẹ́yìn sìn, ipò wo làwọn ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ilẹ̀ alárúbáwá Gulf State, àwọn tí wọ́n ń support, tí wọ́n wà lẹ́yìn ilẹ̀ Amẹ́ríkà, kí ni wọ́n máa máa rò báyìí? Ó yẹ kẹ́ mọ̀ pé àyà wọn á máa já, nítorí tí wọ́n bá bẹ̀rẹ̀ ogun lẹ́ńlẹ̀, Iran lè kógun wọ ọ̀dọ̀ wọn, nítorí ó ní àwọn alábàáṣe, àmọ́ ó le fáwọn láti kógun wọ ilẹ̀ Iran. Ohun tó wá tún ṣẹlẹ̀ ni pé, ohun tó ṣẹlẹ̀ ni pé, ṣe mọ̀ pé ohun tó fi ń mú ilẹ̀ Iran sọ irú nǹkan báyìí jáde lẹ́nu, dájúdájú àwọn ọmọ ogun ẹ̀ kan tọ́jọ́ ń ṣe tọ́ndẹ̀ ti ní nǹkan ogun àti ìbọn àti gbogbo ẹ̀, wọ́n ti wà nínú àwọn ìlú yẹn. Ohun tí mo fẹ́ kí a ṣàkíyèsí nínú ìdúnkokò tí ilẹ̀ Iran ṣe sí àwọn ìlú tó wà nítòsí ẹ̀ àti àwọn ilẹ̀ Amẹ́ríkà àtàwọn ilé ìgbára Ìgbáradì wọn pé òun á kójà, òun á kógun jà wọ́n látòrí ilẹ̀. Dájúdájú ti náwọn ọmọ ogun látòrí ilẹ̀ nìyẹn. Ẹ ṣe gan, ẹ bá wa follow, ẹ like, kẹ́ ẹ dẹ̀ share kí àwọn èèyàn lè rí, kí wọ́n mọ nǹkan tí ó ń lọ.